Ẹ kú ọ̀lẹ́ o. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sétí ìgbọ́yín láti kàn ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olóyè Adéolú Dámilọ́lá lóníròyìn yín. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Olú iléeṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè yìí ti sọ wípé ìṣèjọba fìdíhẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà kò bá òfin mu. Aláṣẹ tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti ní òun ò tún dákẹ́ tutù bí omi inú àmù mọ́. Igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ẹ̀ka ti apá àríwá lórílẹ̀-èdè yìí ti sọ̀rọ̀ lórí àléébù fífi àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́ṣe àpapọ̀ láti máa gba owó kọ́bẹ́. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ti rọ àwọn aráàlú láti rántí kí wọ́n sọ̀rọ̀ kí wọ́n sì gbé ìgbésẹ̀ fún ìṣọ̀kan orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìròyìn eré ìdárayá. Àjọ tó ń ṣàmójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àgbáyé ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Asisat Oshoala ni atamátàsé obìnrin tó dáa jùlọ lágbàáyé lẹ́yìn tó ṣèrànwọ́ fún ikọ̀ rẹ̀ láti bọ́ sí ìpele tó kángun sí àṣekágbá. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Olú iléeṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè yìí ti sọ wípé ìpè fún ìṣèjọba fìdíhẹ́ lórílẹ̀-èdè yìí ò bá òfin mu, nítorí àwọn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ológun tó fìdí múlẹ̀ kò ní ṣàtìlẹ́yìn fún rèrò bẹ́ẹ̀. Adarí fún ẹ̀ka ìròyìn iléeṣẹ́ ètò ààbò, Ọ̀gágun Musa Damadam ló sọ èyí fún àwọn oníròyìn lákòókò tí wọ́n ń dáhùn ìbéèrè àwọn tí inú ń bí èyí tí wọ́n sọ lórí ìṣèjọba fìdíhẹ́ látàrí èsì ìdìbò àpapọ̀ tí ọdún tí a wà yìí. Damadam sọ wípé ìbò ìdìbò ó ti wáyé ó sì ti lọ, kò sí àyípadà, a sì ti ní aláṣẹ tuntun, ẹnikẹ́ni ò sì lè béèrè fún ìṣèjọba fìdíhẹ́ nítorí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti fẹsẹ̀ múlẹ̀. Ó wá tẹ̀síwájú wípé òfin orílẹ̀-èdè yìí kò fàyè gbà á rárá. Aláṣẹ tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ wípé ìṣèjọba tuntun gbọ́dọ̀ lo gbogbo ọ̀nà láti wá ìyanjú sí ọ̀rọ̀ kẹ́lẹ́yàmẹ̀yà tó rú gọ́gọ́ rú gọ̀gọ̀ lákòókò ètò ìdìbò ọdún 2023. Àkókò ìpàdé àtìlẹ̀kùnmọ́ríṣe eléyìí tó wáyé tí wọ́n pe àkórí rẹ̀ ní láti inú ètò ìdìbò sí ètò ìṣèjọba àti ìmúṣẹ́ṣe ni bàbá ti sọ̀rọ̀ ọ̀hún ní iléeṣẹ́ Nextier tòun iléeṣẹ́ fún ètò ìṣèjọba ìlú Ìbàdàn tí wọ́n gbé kalẹ̀ ní Àbújá lónìí. Ó ní pẹ̀lú ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ti tutù jù bí omi inú àmù, àmọ́ ní báyìí òun yóò máa sọ̀rọ̀ sókè lálálá fún àǹfààní orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ìgbésẹ̀ náà yóò ṣèrànwọ́ láti pẹ̀tù sí ọkàn àwọn ọ̀dọ́ tínú ń bí fún èsì ìdìbò tó wáyé kọjá, nítorí wípé ìṣèjọba wa ó ti nílò ìrònú jinlẹ̀ lórí ètò ọrọ̀ ajé, ọ̀rọ̀ gbèsè tá a jẹ́lẹ̀ tó ń gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress apá ìwọ̀ oòrùn àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Salihu Muhammed Lukman ló ti fọhùn jáde lórí àwọn ọmọ oyè sípò adarí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ìkẹwàá, èyí tó jẹ́ wípé kálukú ló ń gbìyànjú láti mọ́ wá owó kọ́bẹ́ tí wọ́n fi ṣe gbà má bínú fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ àmúṣẹ́ṣe àpapọ̀ nílùú Àbújá lónìí. Òun ni Lukman sọ̀rọ̀ ọ̀hún tó sì sọ wípé ìsọfúnni yóò wáyé lẹ́kùnrẹ́rẹ́ lórí rẹ̀ láìpẹ́. Àjọ àwọn àgbààgbà Ohanaeze Ndi Igbo àgbáyé ti parí ìpinnu sórí pípe aláṣẹ Muhammadu Buhari níjà lánàá lórí èrò rẹ̀ nípa àwọn ọmọ ẹ̀yà Ìgbò eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó láti ìgbà ètò ìdìbò ọdún tó kọjá. Bákan náà, òun ni wọ́n sọ wípé àwọn yóò fi ìwé ìfẹ̀hónúhàn ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ àti àwọn tí ọ̀rọ̀ bá kàn láti lè fi èrò wọn hàn lórí ìkọlù sí àwọn ẹ̀yà Ìgbò tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n fìdí rẹ̀ léde nínú àtẹ̀jáde lẹ́yìn ìpàdé orí ẹ̀rọ ayélujára èyí tí wọ́n ṣe ní ìlú Enugu tí alága wọn Olóyè Emmanuel tó sì buwọ́lù. Ibẹ̀ gan wọ́n ti wá ṣèlérí wípé àwọn àgbààgbà ẹ̀yà Ìgbò yóò lọ sí ìpínlẹ̀ Èkó láti lè lọ pàdé pọ̀ pẹ̀lú àwọn àgbààgbà tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú èrò láti wá àlàáfíà láàárín ẹ̀yà Ìgbò àti Yorùbá tí ń gbé ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọ ológun ti padà sí ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn lágbègbè Orí Mẹ́rùnmú ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì ń fa ìnira fún àwọn awakọ̀. Pẹ̀lú ọ̀pọ̀ ìròyìn tó léde lóṣù tó kọjá láti ẹnu àwọn olùgbé agbègbè ọ̀hún, èrò ọkọ̀ àti àwọn awakọ̀ lórí dídé ibùdó wọn láyọ̀ lágbègbè Orí Mẹ́rùnmú, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn.
Látàrí bí àwọn ọmọ ológun ọ̀hún bí wọ́n ṣe ń dí ojú ọ̀nà gágágá láti máa gba owó lọ́wọ́ àwọn awakọ̀ àti àwọn èrò ọkọ̀ pẹ̀lú ìlù àlùbami. Èyí sì ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú pópónà márosẹ̀ ọ̀hún. Àmọ́ àwọn awakọ̀ ti gba ìsinmi lẹ́yìn tí wọ́n ti fi ojú ọ̀nà ọ̀hún sílẹ̀ ní àlàáfíà. Ní báyìí, wọ́n tún ti padà dé bí àgbò tó tàdí mẹ́yìn tó lọ mágbára wá ní ọwọ́ ìrọ̀lẹ́ ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ yìí. Ilé ẹjọ́ gíga ìlú Ìbìní ti ìpínlẹ̀ Ẹdó ti dá ẹgbẹ́ òṣèlú Labour tó wọn àwọn ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ kọ́ fún dídá àwọn òṣìṣẹ́ àpapọ̀ wọn dúró títí di ìgbà tí wọ́n yóò yanjú ọ̀rọ̀ wọn. Nínú ọ̀rọ̀ tí akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú Labour Alhaji Umaru Farouk tó fi léde wípé agbẹjọ́rò wọn GC Igbokwe ń lọ sọ fún àwọn oníròyìn ni wọ́n ti wá sọ wípé àwọn náà ó di dandan kan fi léde pé ilé ẹjọ́ gíga ọ̀hún ti dá wọn lọ́wọ́ kọ́ lórí ìgbésẹ̀ náà. Ẹ rántí wípé àpapọ̀ ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú Labour ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó láti ọwọ́ alága wọn Martins Ozigbehe ń ló ti kéde wípé àwọn ti já ìwé gbélé ẹ̀ fún alága àpapọ̀ wọn. Ẹ̀wẹ̀, amòfin Àbúrẹ́ sọ wípé igun Ozigbehe yìí kì í ṣe ọmọ ẹgbẹ́ wọn, iṣẹ́ tí wọ́n sì ń ṣe ó tako ẹgbẹ́ òṣèlú Labour. Yusufu Aminu Idegu láti ìlú Jos ti fi léde wípé ọba aláyé mìíràn òun ni wọ́n tún ti jí gbé láti ààfin rẹ̀ ní ìpínlẹ̀ Plateau láti ọwọ́ àwọn agbébọn. Kábíyèsí ọ̀hún ọba Sunday Dajel ní adarí agbègbè tí àwọn ẹ̀yà Miship tí wọ́n ń gbé ní ìjọba ìbílẹ̀ Pankshin. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé nǹkan bíi aago 11 alẹ́ ọjọ́rú òun ni wọ́n jí baba gbé nígbà tí wọ́n fi agídí wọ inú ààfin wọn tí ń bẹ ní ojú ọ̀nà Mangun Shendam. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Plateau DSP Alfred Alabo ló sì ti fìdí rẹ̀ múlẹ̀ tó ní àwọn òṣìṣẹ́ wọn ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ mímú àwọn agbébọn náà ní kété tí wọ́n ti gba ìtanilólobó yìí. Adájọ́ májísírèètì kan Peter Nwanka ti pàṣẹ wípé kí wọ́n fi Nwanjago ẹni ọdún 77 sínú ọgbà àtúnidá àtúnirọ̀ tí ń bẹ ní Ìkòyí fún 30 ọjọ́ títí di ìgbà tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ẹ̀ka ìjọba. Àná ni adájọ́ ọ̀hún pàṣẹ yìí lẹ́yìn tí Nwanjago fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àkọ́kọ́, ẹ̀sùn ìdìtẹ̀; ìkejì, ẹ̀sùn dídá àlàáfíà ìlú rú. Ọlọ́pàá SP Thomas Nurudeen ń lọ sọ fún ilé ẹjọ́ wípé Eze Ndi Igbo àti àwọn mìíràn ni wọ́n ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 26 oṣù ìkẹta ní ojúlé kejì òpópónà Akeem Shitu, Ajao Estate, ìpínlẹ̀ Èkó, wípé Nwanjuba fúnra yìí ó ń fọwọ́ sọ̀yà wípé àjọ IPOB yóò ti ìjọba ìpínlẹ̀ Èkó pa pátápátá fún odindi oṣù kan gbáko. Adájọ́ náà ti wá pàṣẹ pé kí wọ́n fi sínú ọgbà àtúnidá àtúnirọ̀ títí di ọjọ́ 3 oṣù karùn-ún ọdún tí a wà yìí fún ìgbẹ́jọ́ tó kàn. Ìròyìn ilẹ̀ òkèèrè. Aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ti rọ àwọn aráàlú láti rántí, sọ̀rọ̀ kí wọ́n sì gbé ìgbésẹ̀ fún ìṣọ̀kan orílẹ̀-èdè Amẹ́ríkà. Biden sọ̀rọ̀ ọ̀hún nínú ọ̀rọ̀ tó pe àkórí rẹ̀ ní ọ̀rọ̀ mi sí agbègbè àwọn Júù lọ́jọ́rùú fún ti àṣálẹ́ oúnjẹ alẹ́ Olúwa. Ó ní láṣálẹ́ òní gbogbo àwọn Júù lágbàáyé yóò wà papọ̀ fún oúnjẹ alẹ́ Olúwa tí wọn yóò rántí àwọn ìtàn àgbàyanu èyí tó gba àwọn ọmọ Júù sílẹ̀ lóko ẹrú àwọn ará Íjíbítì. Ó jẹ́ àkókò ìtàn alágbára èyí tí ìgbàgbọ́, ìrètí àti ìràpadà tó ń fún àwọn oníròbìnújẹ́ ní okun ní gbogbo ibi pátá lágbàáyé. Àmọ́ oúnjẹ alẹ́ Olúwa kì í ṣe àkókò ìrántí nìkan o, ó tún jẹ́ ìwúlò fún ètò ìṣèjọba àwa ara wa. Ìròyìn eré ìdárayá. Àjọ tó ń ṣàmójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àgbáyé UEFA ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Asisat Oshoala ní atamátàsé obìnrin tó dáa jùlọ lágbàáyé lẹ́yìn tó ṣèrànwọ́ fún ikọ̀ rẹ̀ Barcelona láti dé ìpele tó gọgùn sí àṣekágbá pẹ̀lú àpapọ̀ àwọn 24 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 30 eléyìí tí ó ti mì nínú gbogbo ìdíje tí wọ́n ti gbá pátá. Ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí ti wà ní ipò tó dáa jùlọ yálà ní ilẹ̀ Yúróòpù tàbí ní ilẹ̀ Sípèènì tàbí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Oshoala tó mi àwọn tó sì ti pèsè ìrànwọ́ kan nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ Barcelona kojú ikọ̀ Roma èyí tí wọ́n fi jáwé olúborí àmì 5-0 láti yan Ọyọ sí ìpele èyí tó kángun sí àṣekágbá nínú ìdíje UEFA Champions League tó jẹ́ tigun àwọn obìnrin. Oshoala tó ti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù lóbìnrin nílẹ̀ adúláwọ̀ tó fakọyọ jùlọ fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì ti ń fakọyọ láìka ìfarapa èyí tó kó sí, òun náà ló tún fún láǹfààní láti gba àmì ẹ̀yẹ Pichichi gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tí ó gbà á lórílẹ̀‐èdè Sípèènì.
A ò ní rí jù báyìí lọ fún ìròyìn àgbáyé ti ìrọ̀lẹ́ yìí. Ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́yìn wípé olú iléeṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè yìí ti sọ pé àwọn ò ní fọwọ́ ti ọ̀rọ̀ pípè fún ìṣèjọba fìdíhẹ́ nítorí pé kò bá òfin mu. Aláṣẹ tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti ní àwọn tutù bí omi inú àmù tẹ́lẹ̀ rí, àmọ́ ní báyìí àwọn ti dìde jígìrì láti wá ìyanjú sí ìṣòro orílẹ̀-èdè wa Nàìjíríà. Igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti apá ìwọ̀ oòrùn ilẹ̀ àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti fọhùn jáde lórí nínàka àléébù sí àwọn tí wọ́n ń gba owó kọ́bẹ́ láti lè yan àwọn èèyàn sípò gẹ́gẹ́ bí ọmọ òye nínú ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ìkẹwàá torílẹ̀-èdè wa Nàìjíríà. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ti fọhùn jáde, ó sì ti sọ̀rọ̀ lórí ìrántí ikú Kristi Olúwa wa àti oúnjẹ alẹ́ Olúwa gẹ́gẹ́ bí ọ̀nà tá a lè gbà lò láti lè mú ìṣọ̀kan bá orílẹ̀-èdè Amẹ́ríkà. Lábẹ́ ìròyìn eré ìdárayá, a ò ṣàìjẹ́ kẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù atamátàsé lọ́wọ́ iwájú fórílẹ̀-èdè wa Nàìjíríà tó ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lórílẹ̀-èdè Sípéènì, òun ni wọ́n sọ wípé ó fakọyọ jùlọ nínú àwọn obìnrin lágbàáyé lórí pápá. Èyí lópin ìròyìn àgbáyé tó ti dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó YouTube. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti àlàyé, ẹ tún lè kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Tó bá sì jẹ́ pé ojú òpó ìkànnì afàwòrán bánidọ́rẹ̀ẹ́ wa ní Instagram, gbàgede ìmọ̀_22. Lójú òpó YouTube yìí gangan, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ńlẹ́tìmọ̀ láǹfààní àti máa wò wá. Fún ìpolówó ọjà, ẹ lè pe àwọn nọ́mbà èyí tó ń lọ lójú fọ́nrán tẹ̀ ń wò yìí. Títí dìgbà míì tá láǹfààní àti máa pàdé, Olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi. Ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.